Máa jọba lọ, Olúwa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo àti ìyìn mo dá padà sọ́dọ̀ rẹ ayérayé fún dídá tó tún dá mi sí fún ọjọ́ kejì oṣù kẹrin, èyí tó tún fún mi ní okun àtagbára láti lè ṣe bẹbẹ, láti lè yìn ọ́, láti lè gbórúkọ, láti lè fògo forúkọ rẹ. Àdúrà pọ̀ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀. Mo sọ wípé o ṣé. Èyí tó ní ọjọ́ kejì oṣù kẹrin, agbára rẹ ni, títóbi rẹ ni, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni láti lè wà níwájú rẹ, láti lè bọ̀yọ̀ níwájú, láti mọ gbórúkọ rẹ ga, láti mọ fìyìn fún, láti mọ fògo fún ọ, láti mọ kan sára sí ọ, láti mọ dá gbogbo ògo padà sọ́dọ̀, láti mọ jẹ́ kó tí mọ̀ fàgbẹ́ pé ìwọ àníwọ̀ Ọlọ́run ọba tó ṣe bẹbẹ nígbà gbogbo tó sì tẹ̀síwájú tó mọ ṣe bẹbẹ. Olúwa ò ṣe, bàbá ọmọ ẹ̀mí mímọ́, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, àní fún agbára àti àṣà àtijọba rẹ tó tún sọ̀kalẹ̀ lákọ̀tún, èyí tó sì ń gba gbogbo ògo, tó tún gba gbogbo, èyí tó tún mọ gba gbogbo, tó tún mọ gba gbogbo yẹn, èyí tó pé wọ́n ṣe bẹ̀rẹ̀, wọ́n sì mọ ṣe bẹ́ẹ̀ ní ayé ẹnì kọ̀ọ̀kan bá síwájú àtiwájú ṣe. Ọmọ ṣé ọba àwọn ọba, ọmọ ṣé olúwa àwọn olúwa, ó ṣé ọlọ́run àwọn ọlọ́run, ó ṣé àtóbi jùlọ, àtìlẹ́yìn tuntun tí kì í jánikulẹ̀, tí kì í dojú, tí kì í fi sílẹ̀ ní ènìyàn kan. Ó ṣé, ó ṣé, ó ṣé títí ayé lè fi ọmọ yàn àti mọ̀ gbogbo àti pé dídára ni ọ́, tó gbégbé ara tó pé àmọ́ ìjìnà. Ògo ní forúkọ rẹ, àwímọ̀yẹ̀hùn olórí ọ̀fẹ́, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Ẹ́kísódù orí 20, ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 6. Ẹ́kísódù orí 20, ẹsẹ̀ 1 dé 6. Ọlọ́run sì sọ gbogbo ọ̀rọ̀ wọ̀nyí pé, èmi ni Olúwa Ọlọ́run rẹ tí ó mú ọ jáde láti ilẹ̀ Egypt, láti oko ẹrú jáde wá. Ìwọ kò gbọdọ̀ ní ọlọ́run mìíràn pẹ̀lú mi. Ìwọ kò gbọdọ̀ yá ère fún ara rẹ, tàbí àwòrán ohun kan tí ń bẹ lókè ọ̀run, tàbí ti ohun kan tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀, tàbí ti ohun kan tí ń bẹ nínú omi ní ìsàlẹ̀ ilẹ̀. Ìwọ kò gbọdọ̀ tẹ orí ara rẹ ba fún wọn, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ sìn wọ́n, nítorí èmi ni Olúwa Ọlọ́run rẹ. Ọlọ́run owú ni mí tí ń bẹ ẹ̀ṣẹ̀ àwọn baba wò lára àwọn ọmọ láti ìrandíran kẹta àti ìkẹrin nínú àwọn tí ó kórìíra mi. Èmi a sì máa fi àánú hàn ẹgbẹẹgbẹ̀rún àwọn tí ó fẹ́ mi, tí wọ́n sì pa òfin mi mọ́. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ìyẹn ọjọ́ mẹ́ta tí ó bẹ̀rẹ̀ oṣù yìí: Olúwa ní agbára mi àti orin mi tí ó dá mi sí láti mọ yìn àti láti mọ polongo iṣẹ́ agbára rẹ̀ àti títóbi rẹ̀. Olúwa ní agbára mi àti orin mi tí ó dá mi sí. Kò dá mi sí fún nǹkan méjì ṣùgbọ́n láti mọ yìn. Kò dá mi sí fún nǹkan méjì láti mọ gbé orúkọ rẹ̀ ga, láti mọ sọ nípa títóbi àti iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu rẹ̀, láti mọ jẹ́ kí ó di mímọ̀ fún gbogbo ayé pé lẹ́yìn rẹ̀ òun náà kí ni o tún ní Ọlọ́run, kò sí Ọlọ́run mìíràn kankan níbi kankan mọ́. Ìjẹ́ Ọlọ́run kan náà ló jẹ́ agbára tiẹ̀ náà tó dá ọ sí? Ìjẹ́ Ọlọ́run kan náà ló jẹ́ orin rẹ ẹni tó dá ọ sí? Ó dá ọ sí fún kíni? Ṣe láti mọ ṣe àbòsí ni, láti mọ ṣe bàjẹ́ ni, àbí láti mọ ṣe ohun mìíràn tí kò fògo fún Ọlọ́run alààyè ni, àbí láti mọ yìn, láti mọ gbéga? Dídá sí tọ́lọ́run dá ọ sí, kí ló ń fi ṣe? Sófin yin bàbá yẹn ni? Sófin sọ nípa títóbi rẹ̀ ni? Ọ́ òfin ṣe nǹkan míì tí kò buyì àbí fi ògo fún Ọlọ́run? Jẹ́ kí ẹ̀rọ kó jí lójú oorun mọ̀ pé kí ni dídá sí tọ́lọ́run dá sí tọ́ dá mi sí fún ògo àti èyí lógo rẹ ni, kì í ṣe fún nǹkan méjì. Amen.
Amen.
Kò dá ọ sí, kò dá mi sí, kò dẹ́nì kankan wá sí láti lè mọ sọ wípé èmi ni mo lágbára jùlọ, èmi mo lọ́gbọ́n jùlọ, èmi mo lẹ́nu ọ̀rọ̀, èmi mo lè mọ̀ sọ, èmi mo lówó, èmi mo lọ́lá, èmi mo lọ́rọ̀, èmi ní kankan. Wò, kò dá ọ sí nítorí àròyé, kò dá ọ sí nítorí ẹjọ́, ṣùgbọ́n ó dá ọ sí nítorí láti mọ sọ̀rọ̀ nípa títóbi rẹ̀. Ó dá mi sí nítorí láti mọ sọ̀rọ̀ nípa iṣẹ́ àgbà, iṣẹ́ ìyanu rẹ̀. Tọ́wọ́ á rí bẹ́ẹ̀, ìtí ń sọ ni wípé kí ni títí èmi, títí ẹ, tí ẹnì kọ̀ọ̀kan wá ní pé kí ni láti mọ yìn láì sinmi àti láti kọ̀ wá tán síbẹ̀. Ó tún dé èmi àti ẹ sí láti mọ polongo títóbi àtàgbà ṣiṣẹ́ ìyanu rẹ̀ fún kíni, kí àwọn mìíràn náà kí wọ́n tún lè mọ yìn, kí wọ́n tún lè mọ gbéga, kí wọ́n tún lè mọ fọpẹ́ fún. Ìdí tọ́lọ́run fi dé èmi àti ẹ sí nìyẹn, kì í ṣe nítorí ẹjọ́.
Èyí wá mú mi rántí ọ̀rọ̀ Jésù Kristi wípé ó ní ẹ má ṣe ṣaláròyé asán, ẹ má ṣe jó ní aláròyé púpọ̀, ẹlẹ́jọ́ wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́. Ẹrù kan tí gẹ́gẹ́ bí àwọn Farisí àbí àwọn Sadusí tí wọ́n rò pé nípa ẹjọ́ púpọ̀ láti ń gbọ́ títí wọn. No, ìtẹ̀fẹ́ Ọlọ́run mọ̀ ṣáájú ẹ̀yin gangan lára lọ àti ju ẹ̀yin gangan lára lọ. Ìtí mo fẹ́, Ọlọ́run mọ̀ jù mí lọ. Ìtọ́ fẹ́, Ọlọ́run mọ̀ jù ọ lọ. Sórí ntí mo ń là kọjá, ntọ́ ń là kọjá, Ọlọ́run mọ̀ jù ọ lọ. Ọmọ tèmi náà ju èmi náà lọ. Gbogbo tí mo ní, Ọlọ́run mọ̀ jù mí lọ, ó tún mọ̀ jù wọ gangan náà lọ. Ohun tí ń jẹ lọ́la, ohun tó jẹ lọ́la, kálukú wa kò sẹ́ni tọ́lọ́run kò sí kíni kò mọ̀ títí ẹ̀. So àròyé yẹn, Ọlọ́run nìkan ṣe pẹ̀lú rẹ̀. Ohun tó ní í ṣe pẹ̀lú rẹ̀ ni pé kíni mọ̀ yín, mọ̀ gbéga, mọ̀ sọ nípa títóbi rẹ̀. Fi ojú pa ìṣòro rẹ rẹ́, jẹ́ kó di mímọ̀ fún ìṣòro àti ìlàkọjá àti ìbéèrè rẹ àti ẹ̀bẹ̀ rẹ tó ń béèrè tó ń ké kékeré láti ọjọ́ tí ó tọrọ pé kíni ó ń ṣeré ni. Àkókò rẹ ni ó ṣe kíni ni òtítọ́. Tí àkókò rẹ bá tó, lọ́wọ́ kan báyìí ni yóò tọ́ lọ́wọ́ tó fi dára tí ọba wù ọ́, tí kò sẹ́nikẹ́ni tó ṣe kíni tí ó yọ̀ lọ́wọ́ pé kí ló dé tó fi ṣe yìí. Gbọ́ ohun tó sọ nínú àwọn ẹsẹ̀ Bíbélì wọ̀nyí. Ọlọ́run sì sọ gbogbo ọ̀rọ̀ wọ̀nyí wípé kíni, èmi ní Olúwa Ọlọ́run rẹ tí ó mú ọ jáde láti ilẹ̀ Egypt, láti oko ẹrú. Gbọ́, àti èmi ni o, àti ìwọ ni o, gbogbo wa pátápátá, Ọlọ́run nìkan ṣoṣo lẹni tó mú èmi àti ẹ jáde. Jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bí báyìí, láti inú oyún oko ẹrú tí a wà. Nínú oyún tí a wà, ní oko ẹrú la wà. Ẹnì kọ̀ọ̀kan wa, àyàfi wọ́n tó bá lànà oyún obìnrin kọjá wá sínú ayé. Kí ló lè ṣe tẹ́bẹ́ àtọ́ bá fi ó dáàdì? Gbọ́ mi, tí ìyá mi bá lọ sẹ́yìn mi dànù, ẹjọ́ wo mo fẹ́ pè? Tí ìyá rẹ̀ bá lọ sẹ́yìn rẹ̀ dànù, ẹjọ́ wo lo fẹ́ pè? Àmọ́ ìyá àwọn ọmọ tí àwọn ti sẹ́yìn wọn dànù, gbogbo ẹjọ́ tí wọ́n pè, wọ́n ti kú, wọ́n ti kú náà, kò sí nǹkan tí wọ́n lè ṣe tán tí wọ́n lè ṣe mọ́. Ṣùgbọ́n Ọlọ́run tó pa èmi àti ẹ mọ́ láti mú wa jáde kó olóko ẹrú lọ́wọ́ gbogbo tí ń ṣe ewu, wàhálà, ìdààmú, ìmúnisìn, kóni lẹ́rú. Ọmọ bí àwọn yẹn ṣe mọ́ nínú oyún ni. Lọ sí hospital, mo fi hàn bóde àwọn ọmọ ṣe mọ́ nínú oyún. Nígbà tá a tún wà nínú ayé náà, òun kan náà ló tún kó wa, kó ló ń kó ẹnì kọ̀ọ̀kan wa yọ kó olóko ẹrú, ìdààmú àti ìfòòró gbogbo ìtẹ́nì kọ̀ọ̀kan wà là kọjá lọ́wọ́ gbogbo àwọn ẹni bẹ́ẹ̀, gbogbo àwọn ènìyàn, àwọn abínú ẹni, àwọn agbẹ́kòtò sójú náà ni, àwọn abẹ́ pínpín ni, àwọn afẹ́ni wọ́n fẹ́ni fún rere. Wọ́n fẹ́ kó wà láyé, ṣùgbọ́n pé kó orógbòrò kó ṣe rere o, wọn kò fẹ́. Ohun tí wọ́n fẹ́ ni pé kó wà láyé, kó sì mọ̀ dààmú, kó ọmọ dáre, kó ọmọ sọ́fà, kó wọ́n á mọ̀ fi ọ sẹ̀sìn, kó ọmọ pọ́n lójú, kó ọmọ tẹ̀ mọ́lẹ̀ gàùgàù. Ọlọ́run ló kó èmi àti ẹ yọ. Wo ọdún kelónìí tó ti ń sọjọ́ bí rẹ̀ ká nínú àwọn ọdún kọ̀ọ̀kan yẹn, Ọlọ́run ló kó èmi àti ẹ yọ. Sọmọ yẹ ewu àti wàhálà tó ń là tó wà nínú ọjọ́ kọ̀ọ̀kan, ká mọ̀ sọ pé títí ọ̀sẹ̀ kọ̀ọ̀kan, oṣù kọ̀ọ̀kan àti ọdún kọ̀ọ̀kan. Ìjọ tó ń ṣe ọjọ́ ìbí rẹ, sọ́kọ́ bí idún àwọn ẹni ibi àgbúgbò àwọn kàádùn ni. Ọ̀pọ̀lọpọ̀ ní pòṣe wípé ó tún sọjọ́ ìbí rẹ lónìí, ó tún rẹ ṣeré lónìí. Gbọ́ mi, ọ̀rọ̀ alẹ́ ọkọ́lé, sọ́kọ́ bí inú àwọn kan dùn sí ni. Ọ̀rọ̀ mọ́tò tuntun, sọ́kọ́ bí inú àwọn kan dùn. Àbí mọ́tò rẹ̀ ká pé mọ́tò tuntun láti bí ọdún 10, 30 ọdún, 30 ọdún ló sì tún wà ti sìn. Sọ́kọ́ bí inú àwọn kan dùn sí ẹ, ọmọ tó rí mọ́tò yẹn ló ti sìn yìí, ó tún rówó tọ́jú mọ́tò yẹn, inú àwọn kan ò dùn sí. Kódà o ò ní kankan pàápàá, ọ̀wọ́ wípé òun tiẹ̀ nìkan fi sẹ́nu gangan, inú ti bí àwọn kan. Ṣùgbọ́n Ọlọ́run ló ń kó ọ yọ, Ọlọ́run ló ń kó mi yọ, tí ó jẹ́ kí ìmọ̀ wọn, ohun tí wọ́n rò lọ́kàn yẹn kọjọ lórí ayé rẹ̀, lórí ayé mi. Ó wà lọ́sibítù yẹn, sọ́kọ́ bí inú àwọn kan dùn sí ni. Báwọn kan ṣe ń làkàkà wípé kọjá nínú hospital yẹn kó gbádùn yẹn, wo ìlàkàkà wọn ní kẹ́ni pé sọ hospital wọ̀ yẹn, ò gbọ́dọ̀ jáde ń bẹ̀ wálé mọ́. Gbọ́ mi, ilẹ̀ tọ́ra, ilé tó kọ́, mọ́tò tó ní, ìdùnnú àti ayọ̀ àwọn kan àti ìlàkàkà wọn lójoojúmọ́ níwájú rẹ̀, irọ́ ni, ẹ̀tàn ni. Ìdúró pé kí ni kó kú káwọn gbẹ́sẹ̀ lé nǹkan tó níyẹn ní gbogbo ìlàkàkà wọn. Wọ́n àmọye bàbá, àmọye ìyá, àmọye òbí. Ọ̀kan mo tẹ̀ tún gbọ́ lánàá, ìyá fúnra ara rẹ̀ tó ṣe wàhálà, tó dààmú, tó kọ́lé, ó sì wò wípé kí ni àwọn ọmọ yìí, àfikún wọn yọjú ara àwọn kò tún pẹ̀lú ọwọ́ tóun rí tí wọ́n tóun rí wọn yìí, kò tí kú, òun gẹ́gẹ́ sì pé ogun rẹ̀ fún àwọn ọmọ ẹni tí ò tí kú níwájú níjú ayé rẹ̀.
Wọ́n tún ti bẹ̀rẹ̀ sí jà sí ogun, ogun tó ti pín fún wọn, tó ti jẹ́ tí kálukú ọmọ títí ẹnu o. Wàá sọ fún mi, irú ìyá bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé àwọn ọmọ yẹn wọ́n ní èrò rere sí bàbá sí ìyá o, ìdó pé kí ìyá kó tètè kúkú wọn tètè mọ bó ni wọ́n sì sára wọn ní ìsàkúsà ni wọ́n mọ̀ dúró. Nǹkan tí wọn ò ṣiṣẹ́ fún ìyá, ìyá ló ṣiṣẹ́, ló sì wàhálà, ló dá lọ́kọ̀ọ̀kan rẹ̀ fúnra rẹ̀ o. So mọ̀ ń sọ̀lẹ̀ fún ọkọ̀ lè bá mọ̀ pé kí ni Ọlọ́run ló kó èmi àti jáde kúrò lóko nínú wàhálà oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta 2024 tá a jáde nínú rẹ̀. Sọ́kọ́ bí agbára rẹ ni. Wo àkókò kòró, sọ́kọ́ bí agbára rẹ ni. Wo àmọ́yé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọn ò kókòrò, àwọn èèyàn mọ̀ mọ̀ lọ mú wọn tí wọ́n sọ pé wọ́n ní kòrò lára, tí wọ́n gún wọn lábẹ́rẹ́ àsàn kan tí ò lórí, tí ò lórí, tí ò ní kan ṣe pẹ̀lú, tí wọ́n sọ pé náà kòró ni wọ́n kó. Sọ pé agbára rẹ, agbára mi, ọgbọ́n àti mọ̀ṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa la fi bọ́ lọ́wọ́ wọn ni. Ọlọ́run ló kó èmi àti ẹ kó lóko ẹrú gbogbo àwọn wọ̀nyí. So jẹ́ ká dá gbogbo padà sọ́dọ̀ Ọlọ́run yẹn. Wàá gbọ́ tọ́lọ́ sọ, ó lè mi ní Olúwa Ọlọ́run rẹ tó kọjá ìgbọ́n. Ìwọ kò gbọ́dọ̀ yá ère kan fún ara rẹ. Ìwọ kò gbọ́dọ̀ bọ̀ wọ́n, gbọ́dọ̀ sí wọn, gbọ́dọ̀ bọ̀ wọ́n, yálà tí ń bẹ lọ́run ni, àbí ní ayé, àbí ní ìsàlẹ̀, àbí nínú omi, èyí yóò kó wù kó jẹ́. Ọgbọ́dọ̀ tẹríba fún ọ̀kọ̀ọ̀kan nínú wọn. Ìtọ́nà sọ ni pé lẹ́yìn òun nìkan ṣoṣo, ìyìn òun ò gbọ́dọ̀ fún fẹ́ni kankan. Ìwọ gángan fún ara rẹ ò gbọ́dọ̀ sọ pé kí ni ó yin ara rẹ. Ìtọ́ túmọ̀ sí pé kí ni gbogbo ntọ́ jẹ́, gbogbo ntọ́ dà mọ́ ń dúró lórí wípé kí ni agbára rẹ ni. Tó bá tó pé agbára rẹ ni, tó ń sọ ní pé kí ni ògo Ọlọ́run ò ń pín pẹ̀lú rẹ. Mo fi mọ́ ké, mo fi mọ́ tẹnumọ́ ní gbogbo ìgbà tí mo fi mọ́ yarí mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́wọ́ tí wọ́n sọ kí ni, tí wọ́n mọ kíyàn tí wọ́n ní fẹ́ kíyàn tán mọ́. Mo ní ẹ má gbé lọ́dọ̀ tèmi o. Èyí tí wọ́n bá ṣe fún ọ, tó bá ti lè kí Ọlọ́run, yẹ mọ́ kíra rẹ gbà náà. Ṣùgbọ́n mọ́ kí èmi lónìí, tuntun tó wà mọ́ kí mi, kí òun kí mi fún rẹ. Tọ́lọ̀ bá fún mi ṣe, èyí lè ṣe. Tó bá béèrè lọ́wọ́ mi, tọ́lọ̀ bá fàyè gbà mí láti ṣe, èyí ní ṣe fún ọ. Kọ́ wù mí bí kíni láti ṣe fún ọ, tọ́lọ̀ bá fàyè gbà mí, èyí ní ṣe fún ọ. So tí mo bá wá náfààní àti lè ṣe fún ọ, yálà ó béèrè, ó béèrè, tí wọ́n bá náfààní àti ṣe fún ọ, ó yẹ kó ti yọ wípé kíni Ọlọ́run nìkan ló yẹ kó kí. Ìdí tí mo fi mọ́ sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn pé má kí mi, èmi ò lè bọ́ mo igi ọ̀rọ̀ pé igi mú jìnnà sápá rí ọ, ó tó ó jìnnà kọjá tá a lè mọ́ fẹnu sọ ni. Ṣé èmi àti Ọlọ́run tí sọ pé mo bọ́lọ̀ pinnu ògo rẹ̀? Sọ Ọlọ́run sọ ọgbọ́n tó wí ni Ọlọ́run owú ni òun. Ọlọ́run owú ni òun tí ń bẹ̀ sí àwọn bàbá wò lára àwọn ọmọ láti ìran kìíní títí dé ìran kẹta, ìran kẹrin. Àwọn tí wọ́n bá kọ̀ láti gbọ́ tòun, láti ṣe tirẹ̀, àwọn tí wọ́n bá pè yín rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, tí wọ́n pè ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, àwọn tí wọ́n sọ pé wọ́n ń dúró lórí pé àwọn ọmọ gba ẹ̀yìn rẹ̀ fúnra ara wọn, ẹ̀yìn rẹ̀ tí wọ́n mọ̀ gba ẹ̀yìn Ọlọ́run fúnra ara wọn. Ọlọ́run kan ló yẹ láti mọ yìn. Jẹ́ ká jọ yin bàbá yẹn. Oṣù kẹta, sọmọ yọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a jọ wọnú rẹ̀, àwọn mélòó ni wọ́n tún wọ́n lọ oṣù kẹta bá lọ ní wọ́n bọ́ oṣù kẹta là tó oṣù kẹta gbé mi tí ó jẹ́ kí wọ́n jáde. Sọkọ́ bí owó wọn ni nínú oṣù kẹta yẹn, sọmọ ya àwọn èèyàn tí wọ́n ti ya wèrè. Nínú oṣù kẹta yẹn, sọmọ ya àwọn èèyàn tí wọ́n ti lọ sùn sọ́sibítù láì nítumọ̀, láì nídìí. Nínú oṣù kẹta yẹn, sọmọ ya àwọn èèyàn tí wọ́n ti wọ ẹ̀gbọ́n wọn lọ láì ṣẹ̀ láì ro. Àwọn tí wọ́n sàṣàn kan bẹ̀ tá ipá àwọn tí ẹ̀sùn lọ síbítù tí wọ́n láti tí wọ́n dọ̀la, àwọn dókítà sì ń wà tí ń ṣe wọ́n, wọn ò rí tí ń ṣe wọ́n, wọ́n sì ń jẹ ìrora. Ní oṣù kẹta náà ni wọ́n ti kó gbogbo eléyìí. So èmi àti tọ́lọ̀ bá fún wa lórí ọ̀fẹ́ láti wà lálàáfíà àti lálàáfíà pípé, kí ló dé tí ò yẹ tó fi ń da tó sọ pé kò yẹ ká láti dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run yẹn? Ìwọ tó wà ní àsán náà, ìwọ tó wà nínú ìnira kan, ìwọ tó wà ní ṣùgbọ́n kankan náà, mọ̀ pé kí ni agbára Ọlọ́run náà sì tún ni o. Ọlọ́run fẹ́ kó yin òun, kó gbóhùn, Ọlọ́run fẹ́ kó mọrírì títóbi òun ló sì fún mọ́ kó wà láyé. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni àìsàn tó wà yẹn, ọba tí wà ní ipò àìsàn yẹn o, ọba kú dànù pátápátá yẹn yẹn ni o. Yálà ọ wà ní àbí ọ wà ní hospital yẹn, bàbá yẹn dá gbogbo padà sọ́dọ̀ yẹn. Ìjẹ́ pé o tó náfààní àti mọ̀ pé àti kúrò ní oṣù kẹta, oṣù kẹta ti bọ́ sínú oṣù kẹrin. Agbára Ọlọ́run ni, títóbi Ọlọ́run ni, òun nìkan ló yẹ láti mọ yìí, láti mọ ìgbéga. Òun rí jẹ orí mu, dá gbogbo kó padà sọ́dọ̀ rẹ̀ nítorí pé òun nìkan ló ní. Àti òmíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mélòó la fẹ́ sọ nípa orí rẹ̀? Ó ń sọ nípa àwọn nǹkan tó ní, ó ń sọ nípa àwọn nǹkan tọkàn rẹ̀ ń gbògbẹ fún, ó ń sọ nípa àwọn nǹkan tó ń béèrè fún tí ò tí ì rí, tó lọ́wọ́ ọ̀dọ́ tó lọ́wọ́ tí ì dán lóhùn. Tá a sọ pé Ọlọ́run ọ̀dọ́ lóhùn, Ọlọ́run gbọ́ tirẹ̀, ọ̀dọ́ lóhùn. Ṣùgbọ́n òun nìkan ló yé èyí tó jẹ́ pé títí sìn kò tí fi lé ọ lọ́wọ́. Ohun tó wá kú wọ kù náà ni láti mú dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn, Láti mọ béèrè fún àánú àti òrùfà àtòjú rẹ̀, láti mọ kí ni ìgbésẹ̀ tó kàn ọ́, bóyá ohun kan bẹ tó fẹ́ kó ṣe ni, àbí bóyá ìgbésẹ̀ kan bẹ tó fẹ́ kó gbé ni, ọ́ bóyá ohun kan bẹ tó fẹ́ kó mú kó láyè rẹ ni ọ́ mọ̀, àbí ohun kankan bẹ ètò kan ní ṣe fáyè rẹ ni ọmọ. So títí láti mọ yìn, láti mọ gbéga, láti mọ wọ́n ojú rẹ̀, láti lè mọ kí ni ìgbésẹ̀ tó kàn, àbí kí ni ohun tó yẹ kó ṣe, àbí kí ni àwọn kan tó yàgò tó yẹ kó yàgò fún. Mọ́ gbàgbé Abrahamu, Lọ́tì tó yẹ kó yẹra fún tọkọ láti yẹra fún, ó jẹ́ kábàrámù kó sì tó mọ yín lójú kan rẹ̀ nígbà tó ti wà nílẹ̀ tí Ọlọ́run mú lọ. So ohun yòówù kóhun tó lè mọ làkọjá, ohun tó lè wà níwájú gẹ́gẹ́ bí ìṣòro, dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀, tó pé kíni Ọlọ́run kì í fi bí kọlu ènìyàn, Ọlọ́run kì í fi bí dání wò, Ọlọ́run mọ̀ dá láyé tí mọ̀ dá lọ́la, Ọlọ́run sì mọ̀ gbé níka lójoojúmọ́. Ohun gbogbo tọ́lọ́ bá sì ṣe fún rere tó ń rántí ọ̀rọ̀ Jésù Kristi nígbà tí wọ́n bi léèrè pé arákùnrin, ta ló ṣẹ̀ nínú òun àti àwọn òbí rẹ̀ tó fi bí tá fi bí ní afọ́jú? Gbọ́ tí Jésù sọ, kò sẹ́ni kankan tó ṣẹ̀ nínú wọn, ṣùgbọ́n ká lè bá gbé Ọlọ́run ga, ká lè bá fi túbí àtagbára Ọlọ́run wípé lẹ́yìn Ọlọ́run òun nìkan ni, pé kò sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ tó lè ṣe ohunkóhun kan. Òun la àjídára tó wù, àfinidára tó wù. Wọ́n bí ìyàwó fọ́ lójú láti inú oyún wa, gbogbo làkàkà, gbogbo agbára ni wọ́n ti ṣàtàn lórí rẹ̀, ó ti sú wọn. Òun gangan tó ojú fọ́jú gangan tó fẹ́ ríran gangan, ó ti sú òun gangan. Bí wọ́n bá sáwọn fẹ́ lọ, òun gan tó sọ pé kí wọ́n fòun lẹ̀, wàhálà yẹn tó gẹ́, ó ti sú òun gangan. Gbogbo eléyàn láì jẹ́ pé kí gbogbo ayé lè mọ̀ pé àlẹ́yìn òun Ọlọ́run kò sí alágbára kan tó lè ṣe kankan lẹ́yìn rẹ̀ mọ́. Wàá wò ó nígbà tó dágbà tán, Ọlọ́run àti àfitúbi rẹ̀ hàn láti mú kó ríran. Abẹ́rẹ́ mélòó ni agun ni Jésù gún tó fi ríran? Oògùn mélòó ni Jésù fún tó fi lò? Ọ̀rọ̀ lásán náà ni ó sì ríran. Irú àwọn ìyanu wọ̀nyí lọ́rọ̀ fi ṣe náà láì pé kí àmọ́yé gba àwọn ènìyàn kó lè mọ̀ pé lẹ́yìn Ọlọ́run ni. Nígbà tó ṣẹlẹ̀ tọkùnrin ríran, kí ni tó ṣẹlẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n hóyè, wọ́n yin Ọlọ́run, wọ́n gbóṣùbà fún bàbá. Irú nǹkan tó máa fẹ́ ṣe nínú ayé rẹ̀ ni tó fi jẹ́ pé ó fi wà ní àwọn ìlàkọjá yẹn, wípé ìgbà tó bá tàkókò tí Ọlọ́run bá fi gbé ọ dìde báyìí, tó bá mú dáhùn béèrè rẹ wá fún ọ báyìí, àmọye ènìyàn tí ò lóǹkà ni ó sì kíni yóò gba Kristu Olúwa tó gbà wípé lóòótọ́ àti lódodo lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run sì tún ní. Tó tí ni mọ́ da ẹ láàmú, mọ́ ronú àròjù láti fi ṣe ara ẹ léṣe, ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ mọ kí bàbá yẹn wípé ó ṣe, mọ gbéga, nítorí pé kíni ìdí èyí ló sì dá ọ sí, ló sì dá mi sí, láti mọ yìn, láti mọ gbéga, láti mọ sọ nípa títóbi rẹ̀ àti nípa àwọn iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu rẹ̀ fún gbogbo ènìyàn gbogbo nígun mẹ́rin àgbáyé pé òun ni Ọlọ́run. Wá gbọ́, ó ní òun ni èmi ni èmi a sì mọ́ fi àánú hàn ẹgbẹgbẹ̀rún àwọn tí ó fẹ́ mi, tí wọ́n sì pa òfin mi mọ́. Àwọn tí wọ́n fẹ́, àwọn tí wọ́n fẹ́ ni àwọn ni kì í sú kì í rẹ̀ láti mọ ìyìn bàbá yẹn, láti mọ gbé bàbá yẹn ga láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ní ọ̀gànjọ́ òru àti ní gbogbo àti ní òrèdóòrè. Ìjọba ṣetán báyìí láti yin Ọlọ́run lógo. Tí a gbọ́ bá fẹ́ Ọlọ́run yẹn, tó sì ń pa òfin rẹ̀ mọ́, tó sì mọ̀ pé òun ni Ọlọ́run, jẹ́ ká lọ láti lọ yin bàbá yẹn. Yìn bẹ́ẹ̀ ni tí ò ní yìn mọ́. Oṣù kẹrin, oṣù dáǹdè, oṣù tùsílẹ̀, oṣù gbàlà, oṣù ṣelógo, oṣù àjíǹde, ètí gbogbo tó ti dòkú ní rere nínú ayé rẹ̀, nínú ayé mi, nínú ayé rẹ̀ kọ̀ọ̀kan wà lójijì pàpàtà. Eléyìí tó láti mú kí á rò jinlẹ̀ wípé kí ni orí Ọlọ́run ṣe kí ni ọ̀pọ̀ nínú ayé mi. Oṣù ìjẹ́ pé kí ni àfihàn tí ìrúbọ àti ibẹ̀ ti pé ìṣètùtù ìtí Jésù Kristi tuntun yẹ wá sínú ayé láti fi so èmi àti ẹ̀dọ́ mọ́, láti so èmi àti ẹ̀dá àjogún Ọlọ́run, láti so èmi àti ẹ̀dẹ́ ní ìgbàlà pátápátá, láti fi mú èmi àti ẹ̀dẹ́ ní tó ní ìbàlájà pẹ̀lú Ọlọ́run, láti so èmi àti ẹ̀dẹ́ ní tó ṣe kíni tó fìrì tó wà ní òmìnira láti lè mọ kígbe Ọlọ́run fúnra ara rẹ̀, tí sì mọ rí dáhùn lọ́dọ̀ Ọlọ́run láti òkè wá, láti ṣe lọ́mọ fún ẹnìkan lówó, láti ṣe lọ́mọ bẹ̀bẹ̀ lọ́wọ́ ẹnìkan. Jẹ́ ká jọ yin bàbá yẹn, bá sì jọ yin yẹn ní orúkọ ti Jésù Kristi, bá sì wà nínú oṣù àjíǹde, Ọlọ́run aláṣepé, gbogbo tó ti dòkú nínú ayé ni rẹ, nínú ayé mi, nínú ayé nìkọ̀ọ̀kan wa ní rere, ó bẹ̀ sí jí wọn dìde báyìí, a sì wọnú òkú tí ọ̀lẹ́gbẹ́ tó lódì wọn lọ, ayé wo tó mọ ìkúra àti ìdààmú mọ́, bẹ́ẹ̀ ni orí kò yí padà, ògo sì jẹ́ tọlọ́run láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ní. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ní. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ ló tún kù.